Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is good. Watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
From his mouth what is going on. Mo ní, please let us be patient. I said something is not adding up and we cannot judge this case until we hear from him. I said it yesterday. I said it yesterday, last night. Post yẹn yìí wà lórí page mi. So who are the people? Àwọn wo lẹ́ ń sọ pé kó keep off? Ẹ bá mi pa fóònù mi bí ṣe ń sọ̀rọ̀ ńgbà yẹn. Keep off. Ẹ jọra yín lójú ṣá pẹ̀lú follow yín. Ẹ jọ ara yín lójú with your follow. Follow yín ló máa fún mi lóúnjẹ, right? Anyway, ẹ káalẹ́ everybody. For my not speaking Yoruba speakers, because of the nature and because of this particular issue, how the issue is, I might speak more in Yoruba, so I don't know how you want to do it. I was thinking I would do it in English, but there are some things I might say that will be better said in Yoruba. So just follow me along and please kindly just follow me. And if there is a way you can turn on your translator, kindly do so. And at a point, I want to make this show a call in. When it is time to call in, I will let you know. Now, ẹ káalẹ́ everybody. I greet every one of you and I say welcome to my platform, to your platform, our platform. My name is Aduni, and the name of this page is Real Talk with Auntie Aduni, where we speak the truth, no matter whose ox is God. Now, let me tell you, if you come here, your opinion is going to be insultive. I'm going to block you. I don't care who you are. And don't call me later and say, "Auntie, unblock me." I will not answer. I am putting a warning. You can put your opinion down. It is allowed. It can be different from my opinion. But if you make it insultive, I will block you. Òun lẹ ti gbọ́ yẹn. Èmi ni mo ṣí page. I am still the admin of this page. Ṣé gbọ́? You can have your favorites. You can be sentimental. You can be emotional. You can be whatever concerning this case. This is my own opinion. All right. So, like I was saying, now let me just recap on what is going on for the non speaking Yoruba speakers, people who don't understand Yoruba. This is a case of a pastor in Nigeria. His name is Pastor Gabriel, Pastor Agbala Gabriel. You can type it on Facebook and you will find his page. He is known for philanthropy actions, gestures that he shows on social media, charity. Okay, so we see him doing charity for people, and for this, some of us are like, he's doing a good job. Okay, even whatever he's making out of it, we are seeing him helping people. And I personally try to keep off his case, so it won't look like it's every pastor's case I'm talking about. I'm like, okay, if he's helping people, why not? Or and we were looking. Lo and behold, to yesterday, we saw a video of a person, one of the people he helped, a guy who was really, really a downtrodden. That's the best way I can put it. A less privileged person. And he said he helped him. He brought him at a point. They gathered money for him. The guy went. He brought him again. He said the guy ran away. He came back or something. And he needed to buy a teeth. They contributed money. The guy, at a point, he said the guy was going to get married. And the late guys got married. This actually gladdens the heart of a lot of people. And later, the guy actually said he built a house for the guy and the wife. And everybody was happy for that. But last night, we saw the particular guy doing alabaru. Kí ni alabaru in Yoruba, in Oyinbo? He was doing alabaru. You know these people, when you buy something, they will help you to carry your market. Whatever you buy in the market, to carry to the car. So the video surfaced and people were asking questions that what is going on. I particularly, personally said, let's hold on. We can't just conclude. Something must have gone wrong somewhere. You know, that we don't know what is going on. Let the man in the morning come out and explain why somebody he built house for, he gave a shop to, has to now turn to somebody Carrying load in the market. I said, let's be patient to hear from his own side. Lo and behold, earlier today they told me, "Auntie, won't you talk about this thing?" I said, I don't know much about it yet. Let me do my findings. I don't just jump on cases. Okay? I'm not going to jump on this case. Something has gone wrong somewhere. This is a case of a helper and the person they helped. Let's be patient. So, what now triggered me? Now I don't care whatever Agbala Gabriel has been doing for people at this point. What now triggered me? I now, I was at work, going in and out of social media in probably 2 hours or so. And lo and behold, I saw a picture of this guy, a 40-year-old man with koboko mark on his body at the back. And I was like, what's going on? In fact, I had to step aside to really check. He said the pastor was beating him. I said, no, this can't be true. Then I tried to search around. I found out it was actually true. I couldn't watch all the video. He went to Oriyomi. I don't care if they've given him his property. But let's talk the truth here to ourselves. I want to ask you questions. Why do we protest? Why do we call for justice when a student is being beaten brutally in school? I'm just asking. We call for justice, right? Why do we call for justice when police brutalizes people? We call for justice, right? Oh, you can say, okay, of course they are not their helper, so they don't have a right to do whatever they do, but they do it, and we call for justice. Okay, why do we call for justice when police arrest somebody and they don't do right? By, okay, you arrest somebody, take him to the court. Why do you have to beat them, molest them, and do all sorts to them? It's so shocking when I see people living abroad who are part of this move of leave him, all the good he has been doing ńkọ́, you want to brutal, you want to spoil his name, you want to spoil his good deed. To hell with Agbala Gabriel good deed. Òfúnilẹ́dìyẹsìn gbòdìdí ọmọ lọ́wọ́ ẹni ní Àgbàlá Gabriel. There was this lady, one blogger, Tolani, I think last year or 2 years ago, she was screaming and saying Agbala Gabriel is building property for people in his own name. I say, wetin concern me? I just dey look. I say, but he's helping them. If they live in that house and at the end of the day, at least he has helped them at the moment that they needed help. So I didn't talk. I didn't put my mouth. But how can, I'm not talking about his help oh. His help does not, but I don't care about his help. How can you, whatever you have done for somebody, a 40-year-old man, a 30-year-old boy, yes, Agbala Gabriel, boy ni ẹ́, you are still a baby, okay? You are just a baby who does not want to work and have seen pastoral work as a means to enrich yourself. Your followers can come here, torí wọn ò pé kán wá bú mi, because tí orí èèyàn bá pé, èèyàn á rò wípé ẹni yìí, how old do you say you are? 30 years old ló wá gbaṣẹ́ ìránṣẹ́ lásìkò tó légungun, tó lápá, tó lẹ́sẹ̀, ó wá decide pé iṣẹ́ ìránṣẹ́, pastoral work, ní next iṣẹ́ tó fẹ́ gbà. Ok, ó wá ń ṣe yẹn, o ò tún dúró lórí yẹn, o lóun ṣe charity. Every one of you that lives in a developed where country things are working, charity organizations, are you telling me somebody can do charity and do whatever they like and get away with it, right? Somebody can you do charity and buy somebody, then you say, after all, na help is trying to help, and buy the person, right? You will tell me somebody is doing charity and because of that charity they own that person. Tó bá flag, ẹ máa bá mi ṣá, ẹ máa bá mi ẹ bá mi reshare, ẹ reshare. Tẹ bá reshare stable, kẹ́dẹ̀ bá mi máa tẹ love and like. So you are telling me because somebody is doing charity, anything ló lè ṣe fún wọn, nobody should question them. It's only in Nigeria you will do charity, your charity is not monitored, your charity is not investigated, your charity, the money you are collecting, nobody asks how you have spent it throughout the year. It's only in Nigeria. When you say you are doing charity, every penny you are collecting is not your money. Every penny you are collecting is to be accounted for. Every penny you are collecting is to be checked how you are expending it. It is only in Nigeria you will open charity, and in that charity you will build a mansion.
You will build all sorts and nobody will ask questions. Nigeria lẹ ti ń ṣe yẹn. In a developed country, you dare not touch the money. You are to give account to the last penny. Kẹ́ ra paper lásán, it has to be written down. Kẹ́ ra omi lásán, it has to be written. Everything, any expenses you make on that public fund, you have to account for such public fund. Ẹ má fi nù wá mọ̀ jẹ. Ẹ má ṣe kí ni? Ẹ má fi nù wá. Now, that aside, you carry a 40-year-old man, a 30-year-old man carry a 40-year-old man and was beating him. He said òun fi pankẹ́rẹ́ lù. Ah ah, ah. Many of you, if it has not happened to you, if Ọlọ́run ẹlẹ́dàá ọlọ́jọ́ èní, mo fi tító mo fọ àsìkò yìí bẹ́ẹ̀, mo fi ọlá bínú mi ṣe rí, mo fi bẹ́ẹ̀ pẹ̀lú àánú, mo dẹ̀ fi ń tọrọ, may my children, nǹkan tó máa yí kádàrá wọn padà, tó máa fi di ẹni tó ń gbé igbá fún, ẹlẹ́dàá mi máa jẹ́ kí n rí. Nǹkan tó máa mú ọmọ mi, tó máa yí kádàrá ọmọ mi padà, tí ọmọ mi máa fi di ẹni tó ń tọrọ owó fún, ẹlẹ́dàá mi máa jẹ́ kí n rí. Nǹkan tó máa yí kádàrá ọmọ mi padà, tí ọmọ mi máa fi di ẹrú ẹgbẹ́, ẹlẹ́dàá mi máa jẹ́ kí n rí. Orí òṣìwò lẹ́ṣẹ̀. You now took a 30-year old boy, ó wá gbé 40-year old guy, ó tẹ̀ sílẹ̀, ẹ̀nà tẹ́rẹ́ bíi baby. Even our own children. Mo lọ́mọ nílé náà, mo bí ọmọ. Bí àwọn ọmọ mi ṣe wà yẹn, mi ò lè fi ọwọ́ kàn wọ́n mọ́. Mo ti fi ọwọ́ kan àwọn ọmọ mi gbẹ̀yìn sí, mi ò lè sọdún náà, títorí wípé kí ni? It will get to a stage a child will be, o ò lè fi ọwọ́ kàn. Let's even assume wípé ọmọ tó kéré sí ẹni bọ̀bọ̀ yìí, does it deserve what you did? Hell no. Kó jẹ́ ọmọ tó kéré sí ẹ, àwọn ọmọ ẹ nínú ilé, Àgbàlá Gabriel, ṣé ò ń fi ẹgba lù wọ́n the way that you have beaten that man? I don't care nǹkan tọkùnrin yìí ò bá ṣe. Tí oore ò bá ṣe ṣe, ẹ má ṣe. Nàìjíríà jẹ́lu tí ó jẹ́, and we are calling on the government of Oyo State. They have to investigate Àgbàlá Gabriel. There is a lot of reason tí wọ́n fi máa investigate ẹ̀. Mo yìí máa sọ fún yín, Àgbàlá Gabriel is a scammer. I am saying it with my full chest. Come and abuse me, come and insult me. That guy is a smart scammer. His only scamming is different from the way the other pastors are doing their own. Ó wá in a different form, and we are falling for it. Ṣé o lè mú ọmọ tiẹ̀ tó bí, Àgbàlá Gabriel, kó máa nà án lẹ́gba? Ṣé o lè mú ọmọ ẹ tó bí? And I'm saying it, mo ní there might be worse situation going on nínú Àgbàlá Gabriel. Wọ́n ló ti ní camp. In other words, as young as you are, ìwọ náà ti ní oko ẹrú. Àgbàlá Gabriel, as young as you are, o ti dá oko ẹrú sílẹ̀ nínú Nàìjíríà. O ti create government tiẹ̀ in a government country. O ti níbi ọ̀nà oní camp, ìwọ náà ti ní camp, o ti káwọn èèyàn síbẹ̀. Ah ah, Nàìjíríà máa gbàrà, ó máa gbàrà nu o, ó máa gboríṣiríṣi o. Ìyẹn mo yìí ń bọ̀ lórí ìyẹn. Now, tí ò bá ń ṣe, mo sọ nǹkan kan, mo post nǹkan kan sórí page mi sìn, mo ní set up wife, you have done well. Gbogbo yín tẹ́ jẹ́ obìnrin tí ẹ̀ ń gbọ́ mi, hello, mo ní gbogbo yín tí ẹ jẹ́ obìnrin tẹ́ ń gbọ́ mi, báwo lẹ ṣe máa feel tí àgbà tí Muyideen tó bá jẹ́ àbúrò yín àbí tó jẹ́ ọkọ yín? Mo bẹ̀rẹ̀ ni o. If Muyideen is your brother or your husband, irú ìyàwó òṣì wo náà fẹ́ mú yìí fún? Ó yẹ Ọlọ́run lòun kẹnu sí. How about tó bá jẹ́ pé set up and the wife and that lady went to entice Muyideen? Hello, àwa kan ní ọpọlọ. How about if that lady was set up to go and entice Muyideen? Remember, kò pẹ́ tó ṣe yín náà ṣèyàwó, kò pẹ́ tí wọ́n ṣe yín ni wọ́n ṣe ìyàwó. How about tó bá jẹ́ wípé set up ni pé kí lady yẹn máa ṣe súnmọ́, kó máa gbé súnmọ́ Muyideen, kí Muyideen lè ta sí i? Of course, mo gbọ́ bí tí Muyideen sọ pé fúnra mi ni mo bá sọ̀rọ̀, òun kọ́ ló wá bá mi. How about tó bá jẹ́ pé set up ni pé ṣáà máa gbé mọ́, máa gbé súnmọ́, máa gbé súnmọ́, kẹ́ lè ṣèyàwó? Wọ́n dẹ̀ ṣèyàwó. Ìyàwó wo lórí ẹ pé? Ìyàwó wo, ìyàwó òṣì wo nìyẹn tí wọ́n ń tẹ ọkọ ẹ̀ tẹ́ẹ́rẹ́ bíi baby, Tí wọ́n wá nà pankẹ́rẹ́, ọkọ ẹ̀ tó máa gorí ẹ̀, tó jẹ́ baálé ilé ẹ̀, mo bẹ̀rẹ̀ ní o. Wọ́n wá ń tẹ sílẹ̀ níwájú ẹ̀, wọ́n nà ń pankẹ́rẹ́, wọ́n nà ń pankẹ́rẹ́, wọ́n nà ọkọ ẹ̀ ní pankẹ́rẹ́ lójú ayé ẹ̀ láìkú ẹ̀. Òun náà wá ń sọ, daddy ń bá wí ni. Àbólórí burúkú ni woman yẹn ni. Daddy ń bá baálé ẹ̀ wí, baálé ilé ẹ̀, ọkọ ẹ̀. Daddy ẹ̀, daddy tí ọkọ ẹ̀ gbà lábúrò lẹ́ẹ̀kẹta àbí kẹrin, ó ń bẹ́ẹ̀ bá ọkọ ẹ̀ wí, ó ń bẹ́ẹ̀ bá wí, ó ń bẹ́ẹ̀ lù ú pẹ̀lú pankẹ́rẹ́. Àzobìnrin ọ̀lẹ, olè, alápámáṣiṣẹ́ obìnrin, ọ̀lẹ, olè, alápámáṣiṣẹ́ obìnrin. Ilé tó náà máa kọ́ fún yín tó fi fẹ́ Muyideen nìyẹn. Ò nífẹ̀ẹ́ Muyideen. You don't love him. Oh, love ẹ̀. Kò sí obìnrin tó rí ẹ pé tó nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀. Fúnra ẹ ló máa jà fọ́kọ ẹ. Àzobìnrin, fúnra rẹ ló máa jà fún ọkọ ẹ. Ẹ má lu ọkọ mi mọ́. Owó tẹ fún ọkọ mi, ẹ di owó yín mú. Ẹ má fi ọwọ́ kọkọ mi mọ́. Fúnra ẹ ló máa pariwo síta bó ṣe ń treat ọkọ ẹ. Ṣèbẹ́ni tó fẹ́ bímọ fún nìyẹn. Wọ́n wá ń tẹ ọkọ ẹ tẹ́rẹ́, wọ́n nà tẹ́rẹ́ bí ọmọ òkókó, wọ́n ń bẹ́ẹ̀ fi lẹ́gba, wọ́n ń bẹ́ẹ̀ fi lẹ́gba. Ó dẹ̀ dúró síbẹ̀ bí ìyàwó, ó dẹ̀ tún ní ẹnu láti wá sọ̀rọ̀ wípé wọ́n ń bẹ́ẹ̀ bá wí ni. Ah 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 ah, wọ́n set up sí Muyideen kò fẹ́ ni. Wọ́n tì ẹ́ sí ni pé máa ṣe sí, máa ṣe mọ́ kó lè ta sí ẹ. Òun ni Muyideen ṣe ta sí ẹ ló ṣe gbà. Ó nífẹ̀ẹ́, wọ́n tì ẹ́ sí ni. Ó dẹ̀ work, wọ́n dẹ̀ ṣèyàwó fún yín. Ó lóun ò súnmọ́ ẹ mọ́, ó lóun ò gbà tiẹ̀. Ó ní there are a lot of things tó ń ṣe. This is not about supporting Muyideen. This is about brutality against a woman being. Àwọn ọmọ wa lọ sí school. Tí àwọn ọmọ yín bá lọ sí school, tó bá lù wọ́n wá, tí wọ́n mú ọmọ yín, ọmọ tẹ́ bí nínú yín, tẹ́ send ọmọ yín lọ sí school, kí tíṣà kan wá fún ọmọ yín ní pankẹ́rẹ́, kọ́mọ yín wá gbé irú àpábá yẹn wá sílé, ẹ jọ̀ọ́, ṣe máa pàtẹ́wọ́ fún tíṣà náà? Mo béèrè ní o. I'm just asking. Ṣe bẹ́ẹ̀ bímọ, kọ́mọ yín lọ sí school àbí kọ́mọ yín lọ síbì kan, ṣe bí ọmọ kan náà lù pa lálùpá má kú tó ṣẹ̀ṣẹ̀ kú which day? Àbọ̀mọ̀ kọ́kọ́ náà lù tọmọ yẹn kú. Ẹ wá ní wípé ó ń ba wí, ó jẹ́ bí bàbá ẹ̀, àbó jẹ́ bí ẹ̀gbọ́n ẹ̀ tó fi ń ba wí, àbó jẹ́ bí ìyá ẹ̀. Ó máa ń dásìkò kan tí ọmọ òǹṣọmọ kò ń ṣọmọ ọba wí mọ́. O kò sí tí ọmọ bá ti dé stage kan, wọ́n máa ń kọjá àbáwí. Ìbáwí tẹ máa bá wọn wí, ó ti di tẹnu, ó ti di tọ̀rọ̀. Kó jẹ́wọ́ gan ló bí ọmọ yẹn. Àwa náà bímọ kẹ adẹ aláwọn ọmọ inú ilé. Ọmọ mi 27, 21 years, last born mi tó pé 21 ní May. Tí n bá máa bá sọ̀rọ̀ níbi ṣe ń bá sọ̀rọ̀, tìtorí wípé kí ni, tí n bá fẹ́ kó gbọ́ sí mi lẹ́nu, mi ò gbọ́dọ̀ bá sọ̀rọ̀ bí ìkókó mọ́, mi ò gbọ́dọ̀ bá sọ̀rọ̀ bí ẹni tí ò lọ́pọlọ mọ́, mi ò gbọ́dọ̀ bá sọ̀rọ̀ bí ẹni tí ò lórí mọ́. Tó bá ń ṣe nǹkan tí ò dáa tí mo fẹ́ kó yí padà gan, mi ò gbọ́dọ̀ lù ú. Mo máa bá sọ̀rọ̀ níṣe tó máa fi gbọ́rọ̀ sí mi ni. Mo ò ní bá sọ̀rọ̀ níṣe tí ó máa tínú àtúbàjẹ́. Ọmọ tí mo bí nìyẹn. Ó wá nítorí o ṣoore fún, o kọ́lé fún, o gbàgbà owó, owó tó ń l'account ẹ̀ ló gbà sí. Wọ́n wá nítorí ẹ̀, ó wá mú àgbàlagbà 40 years old tó yẹ pé tó bá ètè bímọ, àwọn 40 something ti di grandchildren, grandparents ń bí, ó lè di grandparents. Ó wá, ìwọ ọmọ 30 years old, ó wá sọ̀rọ̀ ẹ̀dá arúgbó, ó sọ di ẹ bàbá di bàbá gbogbo ayé. Èmi sọ mo ló ń dẹ mọ́, mo suspect ẹ pé ò ń dẹ mọ́, but èmi ṣàṣe báyìí, mò ń wò. Ó wá nà tẹ́rẹ́, ó fún ní ẹgba bí ọmọ inú ilé ẹ. House help gan, èèyàn ń lù wọ́n bẹ́ẹ̀. Agbá house help sílé kẹ́ ẹ, agbá house help sílé kẹ́ ẹ. Mi ò gbá house help mi létí rí. Tọ́ bá ṣẹ̀, tọ́ bá ṣẹ̀, mo máa sọ̀rọ̀ ni pé nǹkan tó ṣe ẹ, tí ń bá mú ẹ lẹ́yìn tí ń bá mú ẹ, mi ò fọwọ́ kàn wọ́n torí ọmọ ọlọ́mọ ni wọ́n. Tó bá wá lè jù, máa ní kúnlẹ̀ síbẹ̀ yẹn. Àwọn ọmọ ọ̀dọ̀ nìyẹn àtàwọn ọmọ mi, kúnlẹ̀ síbẹ̀ yẹn. Ó wá mú odidi. Ẹ máa bá mi love and like. Wọ́n flag wa. Ẹ lè flag show yìí, ẹ lè flag yẹ. Èmi ò ní kẹ́ má dáwó fún ẹ Ṣé ń gbọ́? Andrew, kúrò lórí péjì mi. Mo ti sọ, tẹ bá wá pẹ̀lú rubbish question tí ò make sense, máa block. Ẹni sùúrù, ẹjọ́ yẹ kí n block, ẹ jẹ́ n block ẹ̀ ń bí. Ẹ rò pé mò ń bá yín ṣeré. Tí ẹ̀yin bá fẹ́ máa tolerate, ẹ̀yin yìí náà lẹ máa pariwo justice, justice tán bá lùyàn pa. Àbẹ́yìn kọ́? Ṣẹ́yìn kọ́ lẹ máa pariwo justice, justice tán bá lùyàn pa? Ẹ jọ, kí lorúkọ ẹni tí mo fẹ́ block yẹn? Andrew Olúwadámiláre Honest. Ok, mo rò pé mò ń bẹ̀ ṣeré. Padà wá tí n bá ṣe tán, padà wá. Orúkọ yẹn tún dànù. Andrew, ah, kórí ẹ̀ kó ẹyọ kí n má rí i. Ó dà pé comment láìpẹ́ yabi. Mo ti rí, mo ti rí. Ẹ má jẹ́ kó sá lọ mọ́ mi lọ́wọ́, ẹjọ́ o. Ẹjọ́, ẹ má comment mọ́, ẹ má comment mọ́, ẹ má jò sá lọ mọ́ mi lọ́wọ́ o. Mo ti rí. Tí má ṣe tán, kó padà wá. Mind your comments, mind your comments. Ẹ bá mi máa love and like. Ní ọ̀rọ̀ tó spread, ìwọ ní how am I sure pé ó lò ó? Sí lórí social media látàárọ̀. You are not on social media since morning. Ó sí lórí social media. Àgbàlá Gabriel fún rẹ̀ òun lélẹ́yìí ní sùúrù. Ó ní òun ń ba wí ni. Ó ní lẹ́yìn táwọn security, so only God, ah, ọmọkùnrin yẹn máa go through nǹkan bẹ̀ yẹn o. Ó ní àwọn security lù kóhun tó dé, òun ṣẹ̀ṣẹ̀ wá lù tòun again. Ìyàwó dẹ̀ wà ń bẹ̀, ìyàwó wà ń bẹ̀, ìyàwó náà daddy ń bá wí ni. Andrew, ní sùúrù. Èmi ò ń báyàn jà lórí péèjì mi. Tá a bá ti búra wa, tá a ti ṣe, a tún ti bẹ̀rẹ̀ ọ̀rẹ́ wa padà. Ṣáà ní sùúrù. Jẹ́ ń lọ sí péèjì mi, ò gbé gbogbo nǹkan tó ń sọ because mi ò ẹni sùúrù. Ó yá, dọ̀bálẹ̀.
Èmi tí àwọn security bá wí kémi.
Ṣé ń gbó sí ọ̀rọ̀? Òun ò mọ̀ pé àwọn security ti bá wí kóhun tó dé, òun wá sọ fún, ó yá, dọ̀bálẹ̀. Ah, kábíyèsí Elédùmarè! Ah, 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 ìkúnlẹ̀ àbíamọ, ìkúnlẹ̀ àbíamọ. Nǹkan kan ló sọ ọmọ yẹn di bẹ́ẹ̀. Nǹkan kan ló ṣẹlẹ̀ nílé ayé ẹ̀ tó dẹ̀ lè ṣẹlẹ̀ sí anybody. Orí ló kó majority wa yọ, orí ló kó wa yọ. Ta débi ta délé ní kí ṣe mímọ̀ ṣe gbogbo wa. Àánú la rí gbà, adẹ̀rẹ̀ aréyàn dúró tì wá, arówó lò, ẹni tí ò rówó lò. So ẹ̀ ń sọ fún mi wípé mẹ̀kúnnù ò lẹ́nu ọ̀rọ̀. Ẹ̀ ń sọ wípé mẹ̀kúnnù, anything tán bá ti ṣe fún wọn, kán máa swallow ẹ̀. Ẹ̀ ń sọ wípé mẹ̀kúnnù, torí ẹ ti fún mẹ̀kúnnù. Anyway, majority yìí ń ṣèkà. Tó bá yẹ, ẹ̀ máa bújọba. Ẹ̀ ní government, government is this, government is that. Àbí wàláì, tí majority yín bá dé position government, ẹ máa ṣe worst. Tẹ bá ń wá ìlú tí àwọn èèyàn tán wà dysfunctional, tí wọ́n ní ìkà, tí wọ́n ní àánú, Nàìjíríà ní kẹ́ mú ní number one o. Nàìjíríà ní kẹ́ fi ṣe number one. Tí ò bá sí yẹn, ẹ ní pàtẹ́wọ́ fún nǹkan báyìí. Ẹlẹ́fẹ́ kí ìlú dá, wọ́n ṣerú nǹkan báyìí, wọ́n gbé àgbàlagbà, ó tún fẹnu ẹ̀ sọ. Ó lóun sọ wípé dọ̀bálẹ̀, òun dẹ̀ fún òun ò tiẹ̀ mọ̀ pé security ti lù ìyẹn ẹ̀kan Ọlọ́run púpọ̀. Àgbàlá Gabriel, àwọn Nàìjíríà ní kí n má bu ẹ. Wọ́n ní nǹkan tó ṣe da. Wọ́n ní in fact, àwọn pàtẹ́wọ́ fún Àgbàlá Gabriel. Wọ́n ní wípé àwọn kí ẹni sàǹdákátà kó máa ṣe bó ṣe ń ṣe lọ. Tó bá wùn ẹ́ sórí gbogbo àwọn tó wà ní ṣọ́ọ̀ṣì ẹ yẹn, nǹkan tó bá wùn ẹ́ kò fi wọ́n ṣe. Sórí gbogbo àwọn tó wà ní ṣọ́ọ̀ṣì ẹ tó ń fún ní ẹ̀bà ẹyọ kan tó fi ń bò wá lójú àtẹwédú tó dàbí omi, nǹkan tó bá wùn ẹ́ kò fi wọ́n ṣe. Àgbàlá Gabriel, in fact, máa bá ṣe Olúwa nìṣó.
Ẹbí mi ò kúkú sí ń bẹ̀, àbúrò mi kan kò sí ń bẹ̀, ẹ̀gbọ́n mi ò sí ń bẹ̀, àwọn ọmọ mi rè lákàtà mi. Máa bá ṣe ẹ̀ nìṣó. In fact, tó bá wù ẹ́, kò ní kán dùbúlẹ̀, kó bẹ̀rẹ̀ sí ń tẹ̀ wọ́n mọ́lẹ̀. Ṣé o mọ̀ pé mẹ̀kúnnù ni wọ́n? Kò dẹ̀ sẹ́ni máa gbà wọ́n kọ́ pariwo dọ́là. Nàìjíríà náà máa tún pàtẹ́wọ́ fún ẹ pé nǹkan tó ṣe dáa, ó ràn wọ́n lọ́wọ́ ni. Oúnjẹ rèé, ẹgbà rèé, àbí wọ́n nígbà tó rẹ̀ Yorùbá fún yóò lóúnjẹ, bàbá rẹ̀ oúnjẹ ọ̀tá ṣàníjẹ́. Ṣùgbọ́n Muyideen ní pé kọ̀ọ̀ràn kóun wá jóúnjẹ tiẹ̀, ó lóun ò jóúnjẹ mọ́, òun ready àti jóúnjẹ ọ̀tá. Wọ́n ló ti gbélé fún ilé tó gbé fún yẹn, ilé yẹn máa tà á ní kókó wú ẹ̀ lé lọ́wọ́. Ìwọ àti Muyideen ò lè ṣe pọ̀ mọ́. Ìdí tẹ̀ fi lè ṣe pọ̀ pọ̀, irọ́ ni òótọ́ ni Muyideen sọ, kò yé mi. Mo yẹ mọ kí ló lóun jẹ́. Ẹjọ́ ẹ bá mi rán mi létí orúkọ ẹ̀. Àgbàlá Gabriel máa pẹ̀ máa ó báwọn ṣe máa kọrin yẹn. Máa jagun lọ Olúwa, ẹ máa ṣe bó ṣe ń ṣe. Àgbàlá Gabriel, ìjọba ẹ ó tẹ́ gbogbo wọn lọ́rùn, àtàwọn tó ń dáwó fún ẹ, àtàwọn tó kójọ bí ẹrú, máa ṣe wọ́n bó ṣe wù ẹ́ o. Ìwọ ló ní gbogbo wọn, gbogbo tó bá wọn ẹ̀ kò fi wọ́n ṣe. Ṣé lórí social media àyàwó ń wò báyìí ni? Àgbàlá Gabriel, ọmọ ọdún mélòó ni ẹ tó sọ̀rọ̀ ìdarúgbó? Ọmọ ọdún mélòó ni ẹ? 30 years péré, 30 years. Ìwọ náà ti kẹ́rù jọ, o ti kó ẹrú jọ, ó máa tíráyì o. Ó wá tẹ́ àgbàlagbà lẹ́ni tó gbà ilé ẹ̀gbọ́n bí ẹ̀mẹ́ta. Ó dàbí kí last born yá mi, erí mi, mo mà dúpẹ́. Ó dàbí kí last born yá mi, ṣé last born yá mi gan ojú 40 years lọ? Ó ti ju 40. Kí last born yá mi tó jẹ́ 40 something kó wá tẹ́ èmi àkọ́bí, kó wá tẹ́ mi sílẹ̀ pé mo ṣẹ̀ o, ìtorí òun lòun fún mi lówó oúnjẹ o, ìtorí òun lòun ràn mí lọ́wọ́ o, kó wá tẹ́ mi tẹ́ẹ́rẹ́. Èmi ò fẹ́ dá sọ̀rọ̀ ẹ̀ tẹ́lẹ̀. Lúlù yẹn mo fi wọ̀ wípé wọn bí ìyálà yẹ anybody re, ìyálà ìyàpọ̀ rí pọ̀pọ̀ everybody tó wà nílùú òyìnbó, àfìyí tó bá fẹ́ ṣẹ̀wọ̀n ló máa ń fìyà jẹ less privilege. Wọ́n dẹ̀ wà lẹ́wọ̀n. Òun ló dáfá fún àwọn tó bá wá láti Nàìjíríà tí wọ́n pé mọ̀ pé ìlú òyìnbó faragbá òṣì àtorí burúkú, tí wọ́n wá mú client tó bá ní kó máa tọ́jú, tí wọ́n bẹ̀rẹ̀ sí í fọwọ́ gun létí, fọwọ́ gun nímú, wọ́n á nítorí àwọn ń tọ́jú wọn. Òun ló dáfá fún pẹ̀lú wọn máa ń wo ẹ̀wọ̀n at the end of the day. Tó bá bí wọn re, gbogbo àwọn tó ń pàtẹ́wọ́ fún ẹ, nǹkan tó ń pàtẹ́wọ́ fún pé o ṣe ní Nàìjíríà yẹn, tó bá bí wọn re, káwọn dá charity sílẹ̀ nílùú òyìnbó, kán wá try irú ẹ̀, tí àwọn àti charity wọn yẹn ò bá ní wọmi. Sórí Nàìjíríà ló ti ṣe nǹkan tó ṣe yìí, wá ṣe nílùú òyìnbó, àwọn private investigator wọ́n á ti wọ church ẹ̀ yẹn, wọ́n á ti wà ń bẹ̀, wọ́n á máa tẹ̀lé ẹ, wọ́n á máa ṣọ́ ẹ, wọ́n á máa ká gbogbo nǹkan tó ń ṣe. Nàìjíríà lẹ ti lè máa ṣe nǹkan tẹ̀ ń ṣe yẹn. Tí Nàìjíríà bá jẹ́lu tó dáa, ariwo tó sọ lẹ́nìí, tó bá sọ nírú state tí mo wà yìí, ibẹ̀ yẹn wọ́n kọ́kọ́ seal ẹ̀ up, wọ́n wá bẹ̀rẹ̀ investigation. Wọ́n á investigate ẹ dé kọ̀rọ̀ yàrá ẹ, wọ́n á investigate ẹ dé account ẹ, wọ́n á investigate ẹ débi àwọn ìyàwó tó ló fẹ́ gan. Ibi tó ò lérò náà máa tú díẹ̀ dé. Gbogbo àwọn tó wà lọ́wọ́ abroad, wọ́n mọ̀ pé nǹkan tí mò ń sọ òótọ́ ni o. Ọlọ́pàá dẹ̀ ti gbé ẹ lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí. Ọlọ́pàá wọ́n ti gbé ẹ. Brutality náà ń pè nǹkan tó ṣe yìí, brutality náà ń pè é. Wọ́n ti gbé ẹ. Nàìjíríà ó gbolè, ó gbọ̀lẹ, ó gba ìkà, ó gba ọ̀dájú, ó gba olè, ó gba ọ̀lẹ, ó dẹ̀ gbọ̀dájú. Now, ẹ jẹ́ kí n sáré analyse nǹkan tí Àgbàlá Gabriel sọ, tí Muyideen sọ. Màá wá ṣí péjì mi, ẹ̀mú fóònù nọ́mbà lẹ̀ sílẹ̀, màá fẹ́ kẹ́ pè wọlé. Ẹ̀yin ìka dédé yìí, má ràn wọ́n lọ́wọ́, wá survive. Inú ọ̀fìn, nínú ọ̀la lọmọnú pàǹdọ̀rọ̀ dára gbàgbà sí. Má ràn wọ́n lọ́wọ́ tó o nídàá ti ràn wọ́n lọ́wọ́ tó o bá lè ṣe é. Nínú ọ̀fìn, nínú ọ̀la, ọmọ inú pàǹdọ̀rọ̀ Muyideen, bó bá dẹ̀ fẹ́ kú síbẹ̀, kó kú síbẹ̀. Kan lọmọkùnrin ń kú. Mo dẹ̀ like nǹkan tọmọkùnrin yẹn ṣe, because there is òun náà ní èèyàn ní now. Ó dẹ̀ mú, ó dẹ̀ yọ dignity rẹ̀, ó dẹ̀ demean ẹ̀, olóòtẹ́ sílẹ̀, ó yá dọ̀bálẹ̀ síbẹ̀ yẹn. Ó dẹ̀ gba inú ẹ láti sọ, Àgbàlá Gabriel, ó gba inú ẹ láti sọ pé ó ní kí baálé ilé tí life Bọ̀bọ́ yẹn bá tò bó ṣe yẹ kó tò, bọ̀bọ́ yẹn ó yẹ kó ti ní ọmọ bíi mẹ́rin. Àkọ́bí ò gbọ́dọ̀ less than 18 or 16. Ó wá ló tẹ àgbàlagbà 40 something àbí 40 náà pé ó ló tẹ sílẹ̀, ó yànà tẹ́rẹ́. Ẹni mi tí ẹ mọ̀ pé àwọn security ti kankan bá mi lù ú, ó lé ní mo wá fún, mo wá tẹ èmi náà, mo wá ní dùbúlẹ̀ síbẹ̀ yẹn. Ó dẹ̀ gba inú ẹ, ó dẹ̀ gba inú ẹ. I'm sure pé ká ní bọ̀bọ́ yẹn ò bọ́ aṣọ ẹ̀, àṣírí yẹn ò ní hàn síta. Ká ní bọ̀bọ́ yẹn ò bọ́ aṣọ ẹ̀, àwọn èèyàn ò ní believe. Now, ọ̀rọ̀ tó wá sọ́nsìn, ẹ jẹ́ ká gbọ́. Ó mà ṣe o, ó mà ṣe o. Ọlọ́run má mà fà ti jẹ wá síbi tó nira o. Má mà jẹ́ àdààmú tọmọtọmọ o. Ó mà ṣe o. Má mà jẹ́ káwọn ọmọ wa ṣi ẹsẹ̀ gbé o. Má jẹ́ kán gbé ẹsẹ̀ tó máa ba ayé wọn jẹ́ débi kan wá di beggar. Mi ò mọ bí nǹkan tí ìrìn àjò ọmọkùnrin yẹn ṣe dé bó ṣe dé yẹn o, bọ̀n kankan ló sún débẹ̀. Ó lè jẹ́ mistake tiẹ̀ náà, ó lè jẹ́ àṣìṣe ẹ̀. Ẹ̀ rí i pé ó lọ sí school, kò ń ṣe illiterate. Kádàrá aláwọ̀ kádìrì ìmí, kádàrá ni ìmí, ìmí àfọwọ́fà pọ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀ náà, wọ́n ti di irú àwọn èèyàn tó bá rí bẹ́ẹ̀ yẹn, wọ́n ti dohun ẹlẹgẹ́ káyé wọn lè tò padà. Ìfẹ́ lèèyàn máa wá fi tò. Ẹni bá fẹ́ dá charity sílẹ̀, ó gbọ́dọ̀ nífẹ̀ẹ́. Ẹni máa dá charity sílẹ̀, ó gbọ́dọ̀ lójú àánú. Ẹni máa dá, ẹ máa bá mi show love, ó dà pọ́n flag. Ẹni máa dá charity sílẹ̀, ó gbọ́dọ̀ ready àti wà accountable àti accountable. Ẹni máa dá charity sílẹ̀ kò gbọ́dọ̀ jẹ́ ọ̀dájú èèyàn, kò dẹ̀ gbọ́dọ̀ jọ lójú kòkòrò. Ká ní bọ̀bọ́ yẹn kò tú aṣọ ẹ̀ sílẹ̀, ẹni pé rọ́nà ń pamọ́, àbí gbogbo ẹ̀yin follow Gabriel, ẹni rọ́ ló pamọ́ Gabriel. Ó tú aṣọ, ẹ wo àpá igba tó fresh ní ara àgbàlagbà. Èmi àti yín àgbàlagbà ni wá. Ẹ jẹ́ ká fi ara wa sí position Muyideen. Ọjọ́ tó bí Muyideen, ọjọ́ tó bí àwa náà, bí ìyá Muyideen ṣe gbé oyún ẹ̀ làwọn ìyá wa gbé bí oyún tiwa náà. Bí ìyá Muyideen ṣe bí náà bí àwa náà. Orí ọ̀fẹ́ ló yàtọ̀ síra wọn náà ṣe rí àwa tọ́jú dáadáa. Orí ọ̀fẹ́ làwa náà fi rí ara wa tọ́jú sí. Ẹ wá imagine kó jẹ́ àwa la wà ní position Muyideen, èèyàn kan wá ṣe wá bẹ́ẹ̀ yẹn lórí wípé ó ràn wá lọ́wọ́ láti jẹ, báwo la ṣe máa feel? Ẹ jọ, ẹ fira yín, ẹ díjú yín, kẹ wò wípé ẹ̀yin ni Àgbàlá Gabriel, ọmọ tẹ lè bí lọ́mọ, ó tẹ́ yín sílẹ̀, ó wá ń fi yín ní ẹgba lẹ́yìn nítorí wípé ẹni lárí kò sí ẹni tó mọ̀lá. Àgbàlá Gabriel, ó máa ní láti ṣọ́ra ṣe. Ẹ ló èní ló ní, ìwọ kọ́ ló lọ́la o. Èní ló ní, kò sí iye tí wọ́n bá dá fún ẹ, kò sí iye tó bá máa make. Èní ló ní, ìwọ kọ́ ló ní ọ̀la. Kí alágbára ẹ, ìtorí wípé tí owó bá ti ń dí ọwọ́ ẹ̀dá, ẹni tó ní ìkà nínú wọ́n máa ń burú sí ni. Ó ti jẹ́ òní èèyàn tó lóró láti ilẹ̀ kó tó bẹ̀rẹ̀ iṣẹ́ tó ń ṣe yìí. Ó gbé odidi àgbàlagbà olóòna tẹ́rẹ́, ó nà tẹ́rẹ́ bí ọmọ òkókó, ó bẹ̀rẹ̀ sí í fi ní ẹgba tí gbogbo àtòkè débi ìsàlẹ̀, bóyá ẹgba yẹn débi ìdí ẹ̀ tá a mọ̀. Ó wá ní pé o mọ̀ pé àwọn security ti o tiẹ̀ mọ̀ pé àwọn ó mì wípé ẹ ti lù tipẹ́, ẹ ti lu bọ̀bọ̀ yẹn tipẹ́, kò ń ṣe first time. Ìkànnì ẹ pẹ̀lú charity sọnù. Àwọn mélòó ló tún abuse nínú church yẹn? Àwọn mélòó? As young as you are, wọ́n ń pè ẹ́ ń daddy, ìwọ náà ń ṣe ẹ̀. Àwọn ẹgbẹ́ ìyá ẹ àtàwọn tó lè bí grandmother ẹ, wọ́n ń pè ẹ́ ń daddy, òun ṣe ẹ̀, ìwọ náà ń dá wọn lóhùn, wọ́n á máa dọ̀bálẹ̀, wọ́n á máa kúnlẹ̀ fún ẹ. Ìkà. Àwọn mélòó ló ti abuse nínú church yẹn? I'm sure Muyideen is not the first person and he's not going to be the only one. There are lots of other people you must have been abusing in that your church. Ẹlẹ́ṣí ṣọ́ọ̀pù fún òun náà ló tún ń clean ní church. Báwo ló ṣe fẹ́ ráyè lọ sí church sí kínní? Ẹ ló ń ta bàbá Ìjẹ̀bú, àbí jẹ́ ó ta bàbá Ìjẹ̀bú? Ó bá ta bàbá Ìjẹ̀bú tówó tán nú ẹ̀, kí ni ìwọ ṣe? O fẹ́ràn lọ́wọ́. Téèyàn bá fẹ́ràn yàn, wá tì síwájú ni. Àbó ní kò ṣe bàbá òun. Ẹ jẹ́ ká gbọ́.
Andrew.
Ẹ jẹ́ ká gbọ́. Ó mà ṣe o, ó mà ṣe o.
Ọba ní gbogbo ẹ̀, gbogbo ilẹ̀ ìjọba ní gbogbo ilẹ̀ tí ń bù tà fún gbogbo àwọn èèyàn yẹn, gbogbo àwọn.
Ẹ jẹ́ kí n lo speaker kẹ́ lè gbọ́ dáadáa.
Power on. Bluetooth mode.
Connected.
Tó bá ti lọ ta bàbá Ìjẹ̀bú, tó bá dé, ẹ bá nà tẹ́rẹ́, ẹ bá máa lù ú, ẹ bá máa lù ú. Ó sọ́dọ̀ ọmọ inú ilé ẹ tó bá ń ta bàbá Ìjẹ̀bú ńkọ́? Ṣèbí wọ́n lò ní fún lówó? Tí ó bá rówó ta bàbá Ìjẹ̀bú, á wá bí jókòó sí. Ó wá ló nà tẹ́rẹ́, ó nà baálé ilé ní tẹ́rẹ́. Ìyàwó ẹ̀ náà, ìyàwó òfò, ìyàwó òṣì, òun náà
Ewu nínú ọgbà Àgbàlá Gabriel.
Ìyàwó òṣì, ó lẹ́nu ọ̀rọ̀. Daddy ń bá wa, ó ń bá wọn wí ni, ó ń bọ́kọ ẹ wí. So tó bá lu ẹkọ ẹ tán, á tún yọ okó sí ẹ nínú ilé. Ah! Mo máa rí nǹkan Nàìjíríà o. Kí lolúwo ò ní gbọ́ tán nílùú yẹn? Ó ṣe táwọn kan ní wọ́n ti gbóúnjẹ wá fún yẹn, ẹ̀yin content creator, ẹ fi Àgbàlá Gabriel rẹ̀, àbórí gbogbo yín burú ni.
Ibi ọ̀run bá ti bọ́wọ̀ lọ́wọ́ ń sìn.
Ẹ̀rọ ìyàwó yín sọ láàárọ̀ yìí.
Ibi tó bá lè náà ti ń bọ́ ọmọkùnrin, kò sí nǹkan tó fi ń ṣèyàn. Èèyàn làwọn tó ń sọ abẹ́ bíríìjì tó dẹ̀ máa yè é nínú ọ̀fìn nínú ọ̀la. Tó bá ka yín lára, ẹ gbé kámẹ́rà kẹ́ máa wá kiri títì nígbà tí iṣẹ́ ò ka yín lára. Nonsense.
Ẹ wá àlè pàdé mọ́. Àlejò pàdé mọ́.
Ẹ bọ̀ ṣe bí ṣé ẹ̀yin lẹ rí ni àbí wọ́n fẹ́ fún yín?
Èmi mo rí ní ṣọ́ọ̀ṣì tí mo kọ́ sí fún
Gbogbo àwọn owó nǹkan kan tó wá ná fún yín yẹn kọ́?
Ṣe rí nǹkan kan tí mo ní rí ní orí ọ̀rọ̀ yẹn ni pé ẹ̀mí àgbèrè ló bàjẹ́ Àgbàlá Gabriel tó fi bá ìyàwó mi, tí fi ń bá ìyàwó mi lájú, tí fi ń bá ìyàwó mi sùn, tí fi ń bá alájọṣe. Ẹ̀mí àgbèrè ló bà mí. Torí lóòótọ́ àti lódodo, ọmọbìnrin yẹn nífẹ̀ẹ́ mi láti lè, àmọ́ ṣàdédé ní ìwà rẹ̀ change sí mi tó di pé ọmọ yẹn ṣe kí n tó wá padà mọ̀ wípé Àgbàlá Gabriel ó ti ń bá ọmọ yẹn sùn.
Kò nífẹ̀ẹ́. Tó bá nífẹ̀ẹ́, òun ló máa pariwo síta.
Kò sẹ́ ká wọn. Orí Bíbélì ní gbogbo ẹ̀sùn.
Ó jọ gàtẹ́, ò jọ gàtẹ́, ó ti fẹsẹ̀ méjèèjì tí o ṣé bí làwa náà rí online yẹn. Ẹ wo Facebook, ẹ wo statement tọmọ yẹn comment against mi.
Ó ní kán wo Facebook. Nǹkan kan surprise mi pé báwo náà ṣe sáré record lady yẹn. Gbàrà tí fídíò yẹn surface náà, ju ti lady yẹn náà síta. Gbàrà tí fídíò yẹn surface, game wo náà play, trick wo náà play láàrin yẹn tó fi sáré ju fídíò yẹn síta? Ìyẹn tìyàwó láti debunk nǹkan tó ọmọbìnrin ọkùnrin yìí, nǹkan tó sọ níbi tán ti rí. Game wo náà try àti play tó fi jẹ́ pẹ́sẹ̀kẹsẹ̀ náà ju tìyàwó síta? Kí náà try àti cover up? Ó lóun Gabriel, Àgbàlá Gabriel, ó lóun yọ okó síyàwó òun. Ṣé òótọ́ ni? Èmi ò kó man of God kankan jẹ́. Iṣẹ́ ọwọ́ gbogbo yín burú jáì. Ẹni lẹ bá mọ́ bá ní bàrà wò nínú yín, majority yín ìkà ni yín. Ìkọlà yìí treating last week, àwọn members ẹ̀yìn ìfògùn gbárí ipe kú pásítọ̀ àwọn, kò sí nǹkan tó ṣe. Wọ́n tún gbé evidence jáde bọ́lọ́pàá ṣe plan tó ń ṣe kó àwọn people yẹn lọ sí hotel tó ń sọ pé ó lè ní wọ́n.
Something is behind it. Tó tọrọ bá délẹ̀ kábàárà wa sọ, something is behind it. Mo dẹ̀ mọ̀ wípé Àgbàlá Gabriel tó ká ẹni tiẹ̀ ni Ọlọ́run máa tẹ̀ tiẹ̀.
Wọ àwọn tí wọ́n táwọn èèyàn wá fún yín lórí orúkọ yín náà ti fún yín gbogbo àwọn ọ̀gá ẹ̀.
Inú account ẹ̀ ni gbogbo owó yẹn, gbogbo owó tán donate fún mi, inú account Àgbàlá Gabriel lórí gbogbo owó yẹn
wà. So kò sí kankan Kò sí kankan táwọn kù fẹ́yìn àṣọ.
Inú account Àgbàlá Gabriel.
So lẹ́yìn bó ṣe bá raise owó, òun fún kélekèle ní kélekèle. Anyway, ìyẹn ò tiẹ̀ kàn mí. Ọ̀rọ̀ owó yín bẹ́ẹ̀ ṣe ṣe owó kàn mí gbẹ́jà máa gbọ́ lọ.
Owó Àgbàlá Gabriel kò fún mi l'access láti open account.
Báyìí ní sinmi ní tí màá fẹ́ wá ìbòlẹ̀ wà báyìí báyìí fẹ́ wà ní.
Inú ọjà ilẹ̀ ti lè rí.
Inú ọjà yìí nìkan.
Inú ọjà náà ló wà sí àbí kúsà ìjẹun nígbà bá gbà rú ìlú ọjà náà.
Ọ̀rẹ́ mọ tí èmi ń béèrè lọ́wọ́ yìí tí mi jẹ́ fẹ́ ẹ̀ dá mi lójà. Fẹ́rí ìrí ọ̀rọ̀ kò sí ká fẹ́ pàmì ká parọ́ o. Torí lọ́rọ̀ yẹn nìsín tá a sẹ́ǹdẹ̀ sọ̀n láì lánàá, gbogbo àwọn èèyàn tó ń comment wọn gbàgbọ́ pé máa yẹn ń ṣe.
Wọ́n lè gbàgbọ́.
Ìbúrò pásọ̀ yìí, ọmọ wòlíì, ó ní láti pe wáìfì mi direct lálẹ́ àná ní WhatsApp pé kó jọ ọ̀rọ̀ yẹn, òun ò gbàgbọ́, kó bò ń send kíní yẹn live pé tẹ́ ẹ mọ̀ pé òun àti Àgbàlá Gabriel àti gbogbo wọn dẹ̀ jọ wà báyìí ni, tẹ́ ẹ mọ̀ gbogbo wọn jọ wà ní, ó wá ń pè pé òun irọ́ ni.
Ṣé mò ń sọ Bàbá, mò ń sọ yín sì tó máa fún sọ́dọ̀ la.
Ìbílẹ̀ fi mọ̀.
Àgbàlá Gabriel sẹ́yìn wò yẹn, ṣé ń gbọ́ mi báyẹn? Ẹ́ ìmọ̀tara ẹni nìkan èló ń dà láàmú. Ṣé ń gbọ́ mi báwọn? Ẹ́ àfi ajẹmáfíà yó tí fúnni lóko tí ọ̀pẹ ẹ̀rọ kó lè ní. Kò sí èso oore tí ó so fúra dáradára tó ń ṣe yẹn lọ. Jìbìtì, ìwà jìbìtì jìbìtì tí ó mọ̀ ọ́ kódà níbi tó lè dé, ó tún lu ìjọba, ó tún lu ìjọba Ọ̀yọ́ State ní jìbìtì báyìí mo ṣe sọ yìí. Gbogbo orí ilẹ̀ camp rẹ̀ yẹn, ilẹ̀ ìjọba ní gbogbo gbogbo.
Ibi tí mò ń lọ rè, Àgbàlá Gabriel náà, ẹ máa bá mi love and like. Wọ́n flag mi, mo ti block kan nu wọ́n sìn. Àgbàlá Gabriel náà ti ní camp. Ajẹ́kuru kó tán,